Abeg, wetin be time for there? E be like 7, abi? Wetin dey sup now? Omo, this SK na confirm o. Imported, right? As I dey feel am gan, got me remember so many shit in my life. Shey you know say 12 o'clock, I sit down for outside, I chill with my dogs. And my dogs me, they tell me, say, nigga, yeah, what's up? Then shake me. Before you know, they don't break me. The same friend nigga tell me, say they like me, now them break me, yeah. I started for my own when they hustle for street. Try to get the paper, try to wrap it like it's weed. Try to get the money rolling like it's Foster, man. You know what it is. Try to get my picture in that poster, you know, yeah. It wasn't easy, my dog. Everything I try to do, but when shit for what? Yeah, I'm trying to get the money. I'm trying to get the stack. Now I'm trying to get my loved ones. I'm trying to get them back. Try to make them hustle. I no hustle, man. I'm trying to make the bubble on the street with not no muscle. Then be driving on the Porsche, my Benz and my muscle. You know what it is. I am the king of the rapper, Buffalo. Yeah, I'm talking about now. Àwọn tèmi bẹ̀rù mi ní street ní sìn, àwọn tèmi pé mi lẹ́rù ni. Yeah, I'm trying to get the money. Àpò mi ti mẹ́rù ni. Nígbà táwọn fingers mi ti ń jáwọ́lẹ̀, wọ́n mẹ́rù ni yéèpà. Àwọn ọmọ mi aṣọ lóṣòlẹ̀ tó bá lọ dọ́lẹ̀ lásán, iPhone ẹ̀ máa gbólẹ̀. Tó bá ti rí ọmọ nísìn yépa ìwọ gan aṣọ́lẹ̀. Tó bá dáyé ọmọ nísìn ní street, wọ́n máa mẹ́bí fọ́lẹ̀ yókè pé plaster wa kẹsítà beat lásìkò wa. Nígbà tí mo dẹ̀ báṣkà wa yálà yá yín wọn lásìkò wa yé paripa àṣà mi pọ̀, àṣà mi pọ̀, fìlà ipò ẹ bá mi sọ fáwọn olóṣó mi pé yé pàfọ́rọ̀ ipò yé. Now I'm thinking, got me thinking like cooler. Nígbà tí mo ti mọ tí bá sí ọtí yapanu cooler.